Olóòtú, wọ́n ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho àti Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú governor Ọ̀yọ́ State. Wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ọmọ tí wọ́n kó lọ pé agbára Chief Olóyè Sunday Igboho, pé agbára wọn ò lè kà mọ́. Ẹ wo, ẹ wá nǹkan kan fìdílé kẹwàá gbọ̀n kan tí bàbá wa Kọ́lá Olóòtú èyí tí wọ́n sọ bí wọ́n ṣe tú pẹrẹpẹ ọ̀rọ̀ nínú fídíò yìí.
Ìjọba Jagaban tá a bẹ̀rẹ̀ láti nǹkan bí ọdún 3 ó lé bí ijọ́ 2 báyìí, àbíjọ́ ọdún 3 àtọjọ́ 3.
Ìbà fẹ́lẹ́dùmarè rọ́bàrà láṣẹ.
Ẹ̀já gbéjọba ọ̀hún wò, sódà ni àbókù díẹ̀ káàtó, sára dẹ̀lú ni àbára nílùú.
Ìbà àwọn ìyá mi ra jígini arìngíní.
Ṣé lọ síwájú ń bá wa ní àbá nífàsẹ́yìn?
Ọmọdé títí dọjọ́ ralẹ́ ìbà. Torí bàbá ń kígbe ó má lọ má lọ, ìyá ń kígbe ó má lọ má lọ, àwa ò lè ṣe káwa má má lọ, iṣẹ́ ajé wa lọ́wọ́.
Ó di ọdún 3 àti bí ọjọ́ 3 lénìí. Ìjọba Jagaban tá a dìbò fún APC, ẹgbẹ́ onígbàálẹ̀. Nínú ìjọba tá a ti ń ṣe ní Nàìjíríà.
Ìyá ń kígbe ó má ṣe má ṣe, èmi ò lè ṣe tẹ́mi má má ṣe.
Lẹ́yìn ìjọba Ọbásanjọ́, kò tún tí ì síjọba tó fowó lẹ̀ rí, gbèsè ni wọ́n máa fi lẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Jonathan òun nìkan lẹ́yìn Ọbásanjọ́, Jonathan ló fi tírílíọ̀nù 12 náírà lẹ̀ kó tó lọ. Ó fi tírílíọ̀nù 12 lẹ̀ kọ́, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún un. Ìgbà tí Buhari dé, àti tírílíọ̀nù 12 tó bá ń lẹ̀, tá a bá papọ̀ mọ́ 36 tírílíọ̀nù tí àbí 50 àti mélòó tírílíọ̀nù tí òun fi jẹ́ ń gbèsè, ó jẹ́ bíi 70 something, bóyá 72 trillion. Ṣùgbọ́n láàrin ọdún 3 yẹn, lọ́dún 8 tí Tinubu àti Buhari lò, ó jẹ gbèsè 72 trillion. Ṣùgbọ́n tá a bá wọ ọdún 3 tí bàbá Jagaban ti lò, a ti jẹ gbèsè tó tó 69 trillion. Wọ́n ti yá owó tó tó 69 trillion tí wọ́n jẹ ń gbèsè.
Ìbà fẹ́lẹ́dùmarè rọ́bàrà.
Ẹjá wá gbé yẹ̀ wò, ìjọba ìwà dáa ni àbí ọ̀dà? Nígbà tá a fẹ́ dìbò láyé ìjọba Jonathan,
Arìn gìnìgìnì wọjà tí ì jẹ́ kẹ́rù ó bọmọdé títí dọjọ́ ralẹ́ ìbà.
Sanusi tó jẹ́ alága fún gbogbo báńkì Nàìjíríà, ṣíàmánu ẹ̀yìn gọ́fúnà Central Bank ńgbà yẹn, ó sọ pé ẹni tí bá ń kéde wípé òun ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, pé àyà tí wọ́n bá ti dìbò fóun wọ́n mọ̀ gbádùn, pé òpùrọ́ ní o, kí wọ́n má dìbò fún un. Ó ní Nàìjíríà ti wà lórí àgbá ẹ̀tù, ó ní ìnira tó ní agbára, ó ní yóò dé lẹ́yìn ìjọba ẹ̀yìn Jonathan. Ó ní tí wọn ò bá tètè yọ ẹ̀kúnwó orí epo tí ń jẹ́ kí gbèsè ó gbogbo yẹn, tí wọn ò bá yọ kúrò, ó ní wàhálà ni o. Títí tí Buhari fi kúrò ńbẹ̀, kò yọ kúrò, ó ń yí mọ́, ó ń yí mọ́, yí mọ́, yí mọ́, yí mọ́ ni tí gbèsè fi wọ 72 trillion lọ́rùn rẹ̀.
Iwájú lọ́lọ́kọ mi wà mí lọ, ẹ̀yìn kan lọ́lọ́kọ mi wà mí lọ, èmi ti mọ̀.
Subsidy Tí wọ́n yọ kúrò lórí epo wa. Subsidy ní owó tíjọba fi ń ṣèrànlọ́wọ́. Tí wọ́n bá repo ń tọ́rọ́, tíjọba náà ó fi kọ̀ọ̀kan àbọ̀ kún. Táràlú ó fi lè rà á ní ẹ̀dínwó. Iye ó pé ló pé.
Nàìjíríà, níbo là ń lọ?
Iye ó pé ló pé, olóko ò gbowó. Bá a ṣe ń rọ̀nù ìjọba ń gbà náà nu.
Òṣèlú Nàìjíríà o.
Àwọn olówó ní wà ń lówó lọ gbáà.
Ibi
Àwọn tálíkà ń tòṣì sí i.
Ẹ wí fún wa lọ.
Ẹlòmíì ò nílé epo, kò ní nǹkan kan tí ń ta o.
Ọmọ Nàìjíríà.
Tó sì ń gba subsidy tí ń jókòó lé mọ́lẹ̀.
Níbo là ń lọ? Òṣèlú
Nínú nǹkan tí ó ní agbára jù.
Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa lọ.
Ẹni tí ó yẹ kíjọba kan ó sáré ṣe tí Tinubu sáré ṣe ńgbà tó wọlé níjọ́ wọn búra fún gangan ló ní kò sí ti jẹ́ subsidy mọ́, àwọn ti yọ kù.
Níbo là ń lọ?
Láì tí wojú ti ń bẹ́ ńlẹ̀, láì tí ìmọ̀ ti ń ṣẹlẹ̀, wọ́n yọ subsidy ń tipátipá lóòótọ́.
Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é.
Ẹ owó subsidy níbo làwa kò sí tó tún yẹ ká máa jẹ gbèsè rẹpẹtẹ, irú gbèsè 69 trillion tá a jẹun.
Níbo là ń lọ?
Èyí ò kan Ọlọ́run rẹ̀ pọ̀.
Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà.
Èyí tó burúkú jáì ní ààbò. Ó ti bẹ̀rẹ̀ látàsìkò ẹ Jonathan. Ẹ má gbàgbé pé sùmọ̀mí ti bẹ̀rẹ̀ láti 1930. Orílẹ̀-èdè tó sì ti bẹ̀rẹ̀, apá gúúsù Pakistan ní ìgbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ lágbàáyé, tí wọ́n ń pa àwọn òyìnbó amúnisìn ńgbà náà. Ọ̀ ń lọ ń lọ ń lọ ń lọ ń lọ ń lọ títí kó tó di pé ó yí dé Nàìjíríà.
Republic, Federal Republic of Nigeria.
Ẹ wo ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Àwọn yọ ó pàtí bọ́ọ̀lù pẹ̀lú o.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà, òṣèlú Nàìjíríà o. Ẹ sọ fún wa ní ìgbẹ̀yìn.
Ṣé àwọn agbésùnmọ̀mí, ṣé wọ́n dá wa ń jàkadì ni? Ọwọ́ àti á di wípé ó di negotiation báyìí.
Nàìjíríà.
Ẹ má fi túláàsì bá wọn jà o, ẹ má yìnbọn o, ẹ má ṣe nǹkan kan o. Àwọn tí ń bẹ lọ́wọ́ wọn ni wọ́n fi ṣe security.
Nàìjíríà.
Wọ́n lò wọ́n gẹ́gẹ́ bí collateral. Wọ́n fi wọ́n ṣe collateral security àwọn èèyàn tí wọ́n jí gbé.
Kọjá.
Bẹ́ẹ̀ bá ti yìnbọn, bẹ́ẹ̀ bá ti dà wá láàmú, gbogbo wọn lápá.
Nàìjíríà sì tún.
Ọwọ́ aṣọ sínú lẹ́nu ó buyọ̀ sí ìjọba gómìnà negotiate, ìjọba àpapọ̀ negotiate.
Àwa tún fìyà jẹ.
Tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n tú àwọn kan lẹ̀ léni pé a ti gbà wọ́n padà, ẹ wádìí ẹ̀ wò dáadáa. Ọwọ́ negotiation ti wà bẹ́ẹ̀.
Ọmọ
Àwọn agbésùnmọ̀mí wọn ò gbé èèyàn kéékèèké mọ́.
lẹ́yìn faradà.
Wọn ò mú fèèkì mọ́. Wọ́n gbé ọ̀gá ológun pátápátá kan Katsina àtìyàwó ẹ̀, wọ́n jí gbé.
Nàìjíríà.
Ìyẹn lánàá Sátidé.
Nàìjíríà, níbo là ń lọ?
Ó ń tráfù ní lójú ọ̀nà, wọn ti wèlé ẹ̀. Wọ́n yìnbọn mọ́ dẹ́rẹ́bà rẹ̀, ìyẹn sì gbébọn yẹn sá lọ. Ó gbébọn yẹn wọgbó, ọta àbọ̀n tí wọ́n yìn mọ́. Ẹ má gbàgbé pé àwọn ọmọ tí wọ́n kó lÓgbómọ̀ṣọ́, wọ́n sì wà ń bẹ̀rẹ̀ sí i àtàwọn olùkọ́ wọn. Olùkọ́ méjì ló ti bá ṣẹlẹ̀ ọ̀hún rìn.
Kọ́ ṣe parí wọn ò rí iṣẹ́.
Kábíyèsí Olódùmarè.
Yunifásitì.
Wọ́n tún ṣe fídíò tuntun o lẹ́yìn tí wọ́n kọ́kọ́ ṣe ń jò ní tí píríncípà ń sunkún bọ̀ lọ pé ẹ dákun, ẹ má jẹ́ kí tàwọn ó gbé sínú igbó yìí.
Tó máa kó ká. Jẹun. Owó epo.
Ẹ bá wọn negotiate tí wọ́n bá ní wọ́n gbà ẹ fún wọn.
Jẹ́ ń lékún.
Ẹ dá ẹ̀mí wa sí i.
Bọ́lá àdìdé.
Tíṣà ló kọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò.
Ìyàwó.
Tíṣà ló kọ́ dókítà.
Ọlọ́run.
Tíṣà ló kọ́ tíṣà ló kọ́ tíṣà tí ń kọ́ tíṣà gan.
Nàìjíríà. Ọmọ
Tíṣà ló kọ́ ẹnjìníà.
Nàìjíríà là ń lọ.
Tíṣà ló kọ́ oríṣiríṣi architect ni tíṣà ló kọ́.
Olórí Nàìjíríà. Ìjọba gbọ́.
Sọ́wọ́ ayẹ kí ti tíṣà ó gbé, sọ́yẹ kíyà ó jẹ tíṣà gbé.
Ìjọba yìí ò yé èèyàn. Sáà lè sọ pé à ń lọ wájú ni àbá ń lọ ẹ̀yìn.
Ṣèlú kò máa tán ọ̀pọ̀rọ̀ o. Ológun wọn ṣèlú kò máa gún régé.
Kí ló dé tó jẹ́ wípé a máa ń tanra wa jẹ ní Nàìjíríà?
Òṣèlú wọn ṣe.
Kàkà ká wá owó ká san gbèsè tá a yá, tá à ń fi 15 trillion service, 15 trillion lóṣooṣù la fi ń service gbèsè. Èlé orí gbèsè tá a yá, 15 trillion ní lé lóṣooṣù, a gbọ́dọ̀ mọ́ san.
Ọlọ́run ọba wa dárí tiwa láyé aláwùsá wá sí ìdúrà ló wọ wa o.
O
Ìgbẹ̀yìn ìgbọ̀ngàn.
Lórí bọ́jẹ̀tì kọ̀ọ̀kan ni mo sọ̀rí, lọ́dọọdún 15 trillion la fi ń service gbèsè.
Ọmọ Nàìjíríà ní Yorùbá.
Àwọn akó gbogbo òyìn lẹ̀, à ń la títì, à ń ṣe kinní kan, à ń ṣe airport, à ń tún gbá sí, à ń táwo ṣe.
Nàìjíríà.
Èyí tẹ̀mí rò pé aráàlú nílò lọ́wọ́ yín ọ̀kọjá ní tí wọ́n jẹ ní èyí kí lè wé àwọn ọmọ lọ dáadáa yìí.
Ìdí àṣìkúwẹ̀.
Ààbò tó nípọn bí ẹ̀wù rin, kéèyàn gbéra láti sìn kó pé òun fẹ́ lọ Àkúrẹ́ o, wọ́n mọ̀ pé dáadáa lẹ́ẹ̀dẹ́ o, Kó sì tó bí wákàtí 1.5 sí 2 ńgbọ̀nà bá ti dá tẹ́lẹ̀, kó pè padà pé òun ti dákúrẹ́, àdúpẹ́ o.
5 minutes. Fẹ́mi àwọ̀. Ìyẹ̀lá òṣèlú bàbá kẹ́nẹ́.
Ìjọba àmọ́ fọdún yìí dún ní sá nínú ìjọba tó worst láyé, ìjọba tó lọ kó tó kan ìjọba Jagaban, ṣùgbọ́n àwọn wọ́n fàṣírí ẹ̀ pamọ́, wọn ò jẹ́ káwọn èèyàn mọ̀, àṣírí burúkú ni.
Títí bàbá ìjẹ́ òótọ́ ní ìlú ń ga. Ẹ jẹ́ ká tẹ̀wọ̀ wá dùrà. Olórí
À ń jẹ gbèsè, a sì ń jó.
tó máa kó wá dé.
A jẹ́ pé ká kan dànsákì sí Jonathan.
Wà pẹ̀lẹ́ yóò rí jáde.
Kò fi gbèsè lẹ̀ o, ó tún fowó lẹ̀ 12 trillion.
Èèyàn tó bẹ ní.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún un.
Bó ṣe Yorùbá bó ṣe Ìgbò.
Lórí Jonathan lógún sùmọ̀mí ti bẹ̀rẹ̀ Nàìjíríà.
Community. Ló bá
Èyí tó fẹ́ yọwọ́ ọrú ẹ̀ lásìkò Ọbásanjọ́ paná ẹ̀ mọ́lẹ̀ fínfín ni. Ọ̀sẹ́ni tó tó bá Ọbásanjọ́ dán dandan wò. Ṣé ẹ rántí ìgbà kan táwọn Ìgbò kan ń gbọ́wọ́ sùmọ̀mí kan?
Ọmọ Nàìjíríà.
Ọ̀sán kan òru kan lọ́básanjọ́ lọ rèé jẹbẹ̀rún.
Òṣèlú Nàìjíríà. Olórí Nàìjíríà. Ìjọba kò wáyé. Lẹ́yìn fún wa náà.
Gbogbo ohun tí wọn ò rí ṣe láyé ìgbà náà, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nù tàn, àwọn kan ní gbé àwọn onísùmọ̀mí káàkiri àgbálá ayé wọ Nàìjíríà, láti Chad ní, láti Niger ní, láti Niger ní, láti Togo ní, láti gbani, látàwo ní, láti Sudan. Ẹ máa bọ̀, ẹ wá gbìjà wa o.
Ọjọ́ yẹn.
Orílẹ̀-èdè tọ́lọ̀ ń gbà fáwọn bàbá wa, àwọn kan ò fẹ́ jẹ́ ká ṣèjọba ń bẹ̀rù. Nígbàgbọ́ wọn pé ó ṣeé ṣe kí Jonathan wọlé padà lẹ́ẹ̀kejì, bóyá àbá máa jagun lọ́dì sí. Ṣùgbọ́n ohun tó wò ó pé so wọ́ọ̀tì kéèyàn fẹ̀jẹ̀ èèyàn rúbọ sá torí pé yóò ṣèjọba, ṣé n tẹ́ fẹ́ ni kò ń gbéjọba lẹ́tọ́ ọwọ́ òun méjèèjì rèé o. Ẹni tó wà lórí àlééfà, mo gbọ́ pé máa ń ṣèrú fún yàn, òun wà lórí àlééfà, àwọn tó ṣèrú fún yàn. Tọ́ ó ní.
Nàìjíríà, olórí Nàìjíríà, ìjọba kò wá rí.
Sájẹ́ǹtì Mórídélé ọ̀sán ju Major General Kúsógun lọ.
Mo ti sọ bẹ́ẹ̀.
Ó padà, ó mórí rẹ̀ délé, ó délé pẹ̀lú ayọ̀, àtìyàwó ẹ̀ kò kú síbẹ̀. Wọn ò pa, wọn ò fi sùnmọ̀mí Nàìjíríà pa.
Ìlẹ́yìn
Àwọn tí wọ́n wá pè sùnmọ̀mí, tí wọ́n wá pè wọ́n wá já níyàn lórí. Àwọn tó pe sùnmọ̀mí, àwọn wọn gbàjọba. A kà ní o nínú ìwé ni o, a kà á lórí kíní ẹ̀rọ fóònù tẹ́ ń gbé káàkiri pé nígbà tíjọba ń padà bọ́ sí wọn lọ́wọ́ tí ò rí bí wọ́n ṣe rò tẹ́lẹ̀, àwọn sùnmọ̀mí wá lọ bá wọn pé àwọn gba iye bílíọ̀nù báyìí, kí wọ́n ó sì díjú kí wọ́n kó fún wọn, kí àbá ti bọ́ kò nù o. Ṣùgbọ́n nǹkan díẹ̀ èyí tó lè ẹ̀ẹ̀kan èyí tó lè bí.
Bí wọ́n kó bílíọ̀nù fún wọn ńgbà náà wọ́n padà tún wá náà ni.
Ní ìsọmọ Kò ní sí bàbá.
Látìgbà náà wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú.
Ọmọ ọkùnrin.
Boko Haram ń ṣẹlẹ̀, kìnìún kan gbá ń ṣẹlẹ̀, àwòbáwo ń ṣẹlẹ̀.
Lọ́jà o. Èkó wa.
Kábíyèsí Olódùmarè.
Gbogbo ohun tó bá gbélé ayé sí.
Gbogbo àwọn onísùmọ̀mí wọ́n ń gbé sùmọ̀mí káàkiri.
Yóò kú ẹ̀kú o.
Ṣe rí ìwọ̀nba ni mo lè bújọba Tinubu sí lórí ìsùnmọ̀mí Nàìjíríà.
Òròjọ́ gbogbo wa là.
Àmọ́ ṣe pé àwọn èèyàn ò sí láyé tẹ́lẹ̀ ni. A fẹ́ dìbò ní sùnmọ̀mí fi pọ̀ báyìí.
Ọmọ Nàìjíríà.
Ẹ̀ẹ́dì pé a bá tún dìbò tán, yóò tún lọlẹ̀ díẹ̀. Àní kí wọ́n máa rí nǹkan máa sọ pé àlásìkò bàbá yìí ọ̀dà.
Olórí Nàìjíríà.
Òun náà sì takú ọ̀dọ̀ kàràn sí àwọn lọ́rùn, ó lóun ò ní lọ sẹ́. Ẹ fẹ́ kóun á ń sọ kóun ò ṣèjọba mọ́ ni, ó lóun ò ní ṣe bẹ́ẹ̀. Ibi ọba lè là á bọ́kùnrin. Kábíyèsí Olódùmarè.
Balance situation. Lórí kẹ́kọ̀ọ́ kan powder la.
Nínú irú ìgbésí ayé báyìí,
Bí ọba sí kọ́lá àdúrà.
níbo lèèyàn fẹ́ bá dé?
Àti kọ́lọ̀ wọn bá fẹ́ wà ní Nàìjíríà.
Níbo la fẹ́ bá yàrá já lórí irú nǹkan báyìí?
Sára ẹni nìkan. Àìní sára ẹni dénúdénú.
Àwọn èèyàn kan wà ń kọ̀rọ̀ yàrá tí wọ́n ń dáná ọ̀tẹ̀, tí wọ́n ń dáná ogun.
Àwọn òtòṣì wọn ń tálákà sí.
Ọwọ́ pé Yorùbá lọ́wọ́ àánú ìjọba yìí lásán, àwọn kan ń torí ẹ̀ gbé sùnmọ̀.
Mo rọ́nà gbégbá rárá o. Ló jẹ́ kó
Ṣé ẹ rí wàhálà tó kọ́kọ́ wà ńlẹ̀ ni pé ọdún 8 wọn pẹ́ lójú àwọn ẹlòmíì pé àwọn Haúsá àwọn ti lọ́dún 8, káwọn South náà lọ́dún 8.
bá ti Àwọn kan òṣèlú.
Ọdún 8 náà ni wọ́n ń kó lẹ́sẹ̀ tí wọ́n ń kó lẹ́sẹ̀. Wọ́n ń ra tíkẹ́ẹ̀tì, tí wọ́n bá lé wọn kúrò lẹ́gbẹ́ kan, wọ́n tún bọ́ ẹgbẹ́ míì. Tí wọ́n bá lé wọn kúrò lẹ́gbẹ́ kan, wọ́n tún bọ́ ẹgbẹ́ míì.
Lọ́jọ́ tẹ̀ bá rọrùn. Òyìnbó sọ̀rọ̀ lọ́jọ́ sí.
Kásá ṣèjọba ìsá.
Túmọ̀ sí. Pé kò láìpẹ́ ló ń jẹ pọ́ọ̀lì. Kò sẹ́ni tí yóò ní ìrọ̀rùn ẹ̀ jẹ́ lọ́sàgbé jẹmọ́.
Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Gbogbo nǹkan kẹ́fì bújọba Tinubu o.
Ẹ̀yin àríjẹ́.
Ìjọba yìí, àsìkò àwọn onísùmọ̀mí yìí pọ̀ jù. Ètò ààbò orílẹ̀-èdè yìí ọmẹ́hẹ̀ púpọ̀ lásìkò tá a wà yìí o, àfi tá a bá ń tara wa jẹ lókù.
Ọmọ Nàìjíríà.
Ṣùgbọ́n tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Àwọn gómìnà ìpínlẹ̀, kí ni wọ́n ń ṣe?
Nàìjíríà.
Owó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà láàrin ọdún 3 tí wọ́n bá ṣe papọ̀, ó ju owó tí Ajímọ̀bí gbà tó fi ṣèjọba ọdún 8 lọ. Ọdún 3 tá a wà lórí ẹ̀ tí ò tí ì pọ́dún 4, owó tí wọ́n ti san, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ o, tí wọ́n ti san fáwọn ìjọba ìpínlẹ̀ àtowó local government, ó ju gbogbo owó ọdún 8, ó ju allocation ọdún 8 tí Ajímọ̀bí fi ṣèjọba lọ.
Ẹni tó lè ní ìdáyé rere, ẹni tó lọ́la wá ọmọ àríṣe láàrínkà.
Bẹ́ẹ̀ lòmí ọba wíwá ni àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìjọba eléyìí tí ẹ̀ ń sanwó oṣù, ẹ̀tọ́ aráàlú ni ogún aláàrù. Bíbélì ní ogún aláàrù ò gbọ́dọ̀ gbẹ. Kò sí thank you kankan nù péjọba kan ń sanwó oṣù.
Ìlú Nàìjíríà.
Bíjọba ọba sanwó oṣù, iṣẹ́ ò ní lọ déédéé. Àná mọ̀ páwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣèwọ́de. Ẹni tí ò rówó oṣù kan gbà tó ti dọ̀ǹdì 18 kó tó wọ́n tó sanwó oṣù fún, tí ó bá ètè débi iṣẹ́ ẹ̀ láṣẹ àti fún query pé ọpẹ́ kó tó débi iṣẹ́, kọ̀ wá bí iṣẹ́ lánàá, á lóun ò rówó wọkọ̀ ni.
Àti dìbò fún.
Á ní àwọn ò rówó jẹun, àwọn ò rówó wọkọ̀, ẹsẹ̀ lòun rìn lọ lé ní last week.
Dẹ́rù ọmọ rẹ̀ lẹ́.
Táyì náà bá jẹ́ lówó ẹ̀ ní lẹ́nu lọ́rọ̀.
Ìwọ̀fà ó mọ̀ra ẹ̀ ní ìwọ̀fà ìjọyè máa ṣe.
Ó dàbí irú èyí tí wọ́n ṣe lọ́sùn jọ.
Ọ̀rọ̀ bá fún.
Half salary tí wọ́n ń pè láfúsá.
Ọba.
Ìdajì owó oṣù.
Lórí wà láyà ṣá.
Kì í dẹ̀ ṣe gbogbo òṣìṣẹ́ wọ́n san ìdajì owó oṣù fún.
Àṣẹ tolúwa ò bá.
Àwọn level tí ó wà lókè téńté, lókè tábìlì téńté, láti bí ìgbésẹ̀ kẹjọ sókè sí kẹńlá, àwọn ni wọ́n jẹ́ ní owó oṣù wọn ló ni wọ́n dá sí méjì méjì.
Níbo là ń lọ?
Àwọn level 1 to 7, Ń rò pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún àwọn ń gba full salary ńgbà náà.
Níbo là ń lọ ooo?
Nàìjíríà, Nàìjíríà wíyéèdì. Tẹ́ ẹ bá rí ìjọba kan, tẹ́ ẹ bá ń dunnú pé ìjọba ìdá o, èyí ọba tún dé lẹ́yìn rẹ̀, ó tún burú jáì.
Nàìjíríà.
Ṣé bẹ́ẹ̀ níjọba ẹ̀yìn Jonathan ọ̀dà ni?
Ọmọ Nàìjíríà.
Èló ló fi lé ìwé epo? Èló wọ́n ń ta epo láyé Jonathan tí gbogbo yín fọ́n títì ńgbà náà, àtò ń tíátà, àtò nígbà àtàláwo?
Òṣèlú
Tẹ́ ẹ̀ ń ṣèwọ́de, ẹ̀ ṣèwọ́de ni.
Lórí Nàìjíríà.
Ní ọkọ yín síjọba o.
Kó wà rè é.
Òun mírí ńgbà náà pé ah, Ọlọ́run ó fòtítọ́ hàn àwọn ará bíi.
Ọmọ Nàìjíríà.
Pẹ̀lú subsidy tí wọ́n tún ṣe ńgbà náà ni o.
Ibo là ń lọ.
Wọ́n ṣe, wọ́n ṣe tì, wọ́n sá yìí mọ́ yìí mọ́ yìí mọ́ yìí mọ́.
Lórí Nàìjíríà.
Ẹ mọ́ sọ̀ lẹ́nu ẹgbà tírílíọ̀nù 12 ni.
Ó wà rè é wí fún wa náà. Ọmọ Nàìjíríà.
Ẹ ń bá fẹ́ gboríyìn lórí ìjọba, ẹ rí i pé gbogbo àwọn tẹ́ ẹ máa bẹ́rí fún, tẹ́ ẹ máa fún lóríyìn
Ọmọ Òṣèlú Nàìjíríà.
nínú ìjọba Nàìjíríà yìí, àwọn tí wọ́n bá sábà kú sórí àlééfà ni.
Lórí Nàìjíríà.
Bí wọ́n bá sọ̀rọ̀ Múrítàlá ní ìsìn, ẹlòmíì ọ̀fẹ́ ẹ̀ máa sunkún. Ìwọ̀n oṣù 6 tó lò lórí ọlá mẹ̀kúnnù, wọn ń ròyìn rẹ̀. Bóyá sẹ́ẹ̀rì ọ̀bá padà já ni tó bá lọ́dún kan.
Tàlá.
Ẹ wo Yar'Adua tó kú sórí oyè, wọ́n ní the best president tá a ní Nàìjíríà nù. Nígbà ò débẹ̀, ẹ wo epo tó ti lọ òkè tẹ́lẹ̀, ọjà wálẹ̀. Ẹni tó ṣe ìjọba rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ń wà tí ó fi fà yín lójú mọ́ra. Ṣe rí problem tí bàbá Tinubu ní ni wípé òótọ́ òótọ́ ọ̀nù tí àwọn olóṣèlú èé sòótọ́, àwọn ń da gbogbo òótọ́ lẹ̀ pé bá a ṣe ṣe nìyí o, yóò lè lóòótọ́ o. Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, wọn ò ní rántí wípé àwọn kan wà tí wọ́n èé fẹ́ jẹ́ kíjọba ó ṣeé ṣe. Nígbà wọn ní tó bá di lẹ́yìn ìgbà báyìí tí iná mọ̀nàmọ́ná yóò bá ṣe dáadáa, ṣé iná mọ̀nàmọ́ná wá ṣe dáadáa dì sí ibi tó tà á máa gọ sínú pé ṣe bó ní tí iná mọ̀nàmọ́ná ọba ti ṣe dáadáa, sì ní jẹ́ náà ń ṣe dáadáa. Ee, àánú Adélábù pẹ̀ǹkẹ̀lẹ́ ṣe mí, ó rù ọgbẹ.
A ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní o.
Gbogbo mínísítà ní ń sanra, ó rù ń gbà tiẹ̀.
Láláì
Torú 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 torú.
Lórí ọ̀pọ̀ èèyàn láì.
Ní rìnrìn àjò, wọ́n lọ kánjí dánwò, wọ́n lọ gbá dánwò.
Ayé kúkú ẹ.
Ẹ̀sìn ọba tó sọnù yìí á rí.
Alọ́mọláyìn lójú.
Inú ìlú ní gbé. Ẹ̀sìn ọba tó sọnù yìí à ní rí. Inú ìlú ní wà. Bẹ́sìn ọba bá sọnù, àwọn kan wà tínú wọn ó dùn wípé kọ́lọ̀ mọ́jọba ó rí mọ́ láéláé. Ẹ̀sìn ọba bá sọnù, àwọn kan ó pè Ọlọ́run jẹ́ kábíyèsí ọ̀rẹ́ sin ẹ̀ padà. Nínú àwọn tí ó fẹ́ kí kábíyèsí orí ẹ̀sìn wọn máa fẹsẹ̀ pa ojú ẹsẹ̀ ẹ̀sìn rẹ̀ tí wọ́n bá ń wá lọ nú igbó, bí wọ́n bá rójú ẹsẹ̀ ẹ̀sìn wọn máa fẹ ẹsẹ̀ parẹ́ ni. Ee, kábíyèsí Olódùmarè, bẹ́ẹ̀ ni Nàìjíríà rí. Nàìjíríà wèédì, ìlú tó kún fún wàrà àti fún oye. Ọjọ́ iwájú kálukú ní ọ̀sọ̀túnmọ̀ ń tọ́ bá ṣe. Nínú gbogbo ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá yọwọ́ ìjọba Babangida tó jẹ́ pé yìí ó pé ló pé, tí ọ̀sẹ́ nìkankan tí ń bá a náà, kò tí ì síjọba tó dáwọ́lé pírójẹ́ẹ̀tì bíi ti Tinubu yìí. Tí wọ́n bá ṣe nǹkan kan míì mọ́, ọ̀nà tó lọ láti Badagry lọ sí Calabar, ọ̀nà tó jẹ́ pé bọ́kọ̀ bá fẹ́ rìn nọ́mà lójú títì ibẹ̀ tẹ́lẹ̀, yóò lọ́jọ́ 2 kó tó débẹ̀. Wọ́n wá fẹ́ sùn kì kí wọ́n sọ di wákàtí 4 sí 5 tọkọ̀ ó fi máa dé Calabar láti Badagry. Wọ́n tún ń là míì láti Badagry tí ó lọ sí ọ̀nà Sokoto.
Gbogbo ọ̀nà ńláńlá ńláńlá bí wọ́n ṣe ń ṣe yẹn náà ni wọ́n ń ṣe ti rélùwéè. Ẹ̀yìn àwọn agbésùnmọ̀mí ò jẹ́ bàbá yìí ó gbádùn. Lẹ́nu ṣe ìrọ̀lẹ́ yìí, wọ́n rán àwọn kọ̀ọ̀kan wá látàbújá tí wọ́n gbé helicopter wá, tí wọ́n pé àwọn gbé ẹ̀yìn ààrẹ wà pẹ̀lú yín o.
Bàbá.
Inú ààrẹ ò dùn sí ti ń ṣẹlẹ̀ o.
Dá mi lóhùn bàbá.
Béèyàn bá jorí ahun tó bá rí ìgbà tí gómìnà lọ kí àwọn èèyàn tí wọ́n gbé àwọn èèyàn wọn, nígbà tí ọkọ principal ń sọ̀rọ̀, béèyàn bá jorí àwọn èèyàn ó sunkún. Ọkọ principal ń sọ̀rọ̀, ó sì bù ẹkún. Ó ní kíjọba ó jọ̀ọ́, àwọn rákìtì yan wọn, ṣùgbọ́n kí wọ́n bá wọn tún tẹ̀síwájú. A ti gbàgbé wọn. Ẹ gbàgbé ìjọba Gowon. Láyé Gowon lógun Ojukwu. Láyé ogun Ojukwu, bí wọ́n ṣe jagun abẹ́lé tó, èèyàn ọjà Nàìjíríà ń jọ́nà o.
Lórí ọ̀pọ̀ èèyàn láṣẹ dá ẹ lọ́lá o. Lórí tàríkà. Ajé kúkú ẹ.
Bẹ́ẹ̀ rántí gbogbo èèyàn, ẹ rántí Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ọba òṣèlú.
Aláìní bàbá.
Ọ̀fẹ́rẹ́gẹ́jẹ́ bí iná, ẹni wọ́n ń perí rẹ̀ tí ò perí wọn ń bi.
Ó màmá màmá.
Ọ̀fẹ́gẹ́jẹ́ bí iná, bàbá Olúṣẹ́gun ọ̀dà jìnnìjìnnì bọ́mọ àlejò. Ikú mú olórí aláwọ̀ dúdú lọ, òsínmọdébí ẹ̀rù àlìjànú nínú olókìkí àgbáyé. Ọbáfẹ́mi tó gbókìkí rọ̀run. Ọ̀páwò olùdáwùlà rẹ̀, ó sì apá fáìlì ẹ̀dẹ̀ níwájú Ọlọ́run.
Òréré o. Ayé òríran. Bí ọ̀pá ìbọn.
Mọ̀rántí Adélábù, Adélábù pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì.
Ló mú babaláwo. Nígbà ojoojúmọ́. Ó ló gbàlógbà.
Adélábù.
Yéyéyé ló gbàlógbà.
Adélábù pẹ̀ǹkẹ̀lẹ̀. Mo rántí Akíntọ́lá. Ìjì olólà tí sákẹ́kẹ́, ìjì olólà tí bàbàjà, èdì sẹ́nu abẹ jẹ́jẹ̀jẹ́, olólà tí wà kọ́ dẹ́mu. Gbéríọlá ọmọọba tó lómi tó lépo. Àjàlá àjí ọmọ ọkọ lògùn ọmọ àlè ẹ, ó lo sáà tiẹ̀, ó sì lọ. Níjọ́ táwọn sọ́jà gbé sùnmọ̀mí, níjọ́ tí wọ́n fẹ̀mí rẹ̀ dégbodò nínú ilé ìjọba tí ń bẹ ní Ìyágànkú, ògiri ibẹ̀ rojọ́, ògiri ibẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ ibẹ̀ sọ̀rọ̀.
Ọba mímọ́
Akíntọ́lá ọmọ Balógun.
Èdùmàrè dá mi lóhùn bá.
Jagunjagun ni ọkùnrin ni olóògùn ọláyà. Nígbà ayé ẹ̀ mọ́lẹ̀ oṣù sí àfẹntí ọ̀bá nílé báláyé. Nígbà tí wọ́n pa Akíntọ́lá, inú ẹ̀wọ̀n l'Awólọ́wọ̀ wà ńjọ́ náà. Wọ́n pa Òkótì Ẹ̀bọ̀, olóṣèlú náà ni. Kábíyèsí Olódùmarè, àwọn èèyàn ti lọ. Abíọ́lá MKO ńkọ́, ẹni ẹlẹ́ni tó dú ẹ̀ jẹ́jẹ́, àwọn olóṣèlú tí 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 nígbà ayé ìyàwó ẹ̀ bí wọ́n ṣe máa tìǹú Símbì Òjó ṣòṣèlú ńjọ́ náà.
Mẹ́nu kúrò lọ́rọ̀ mi.
Ó ní tí wọ́n bá ní ìdí ni ẹ máa fún wa, ẹ má bá wọn ṣòṣèlú o.
Ọba mímọ́
Wọ́n rí i pé Símbì kú tán, wọ́n wá wọlé sí i la. Kí ló nígbà ní táláwo òní? Ìwọ lọ kájú ẹ̀, báwọ̀ bá kájú ìlú máa ya ni. Ìwọ lọ kájú ẹ̀. Wọ́n tì í tì í tì í, wọ́n bá débi wọ́n fi dẹ́mi Abíọ́lá légbodò. Àbújá wọ́n gbé lọ tí ó padà wálé mọ́. Òkú ẹ̀ ní wọ́n gbé padà bọ̀ látàbújá. Ó mu tíì ni, kò mu tíì ni.
Ó jẹ poison ni, kò jẹ poison ni, wọ́n lù ú pa ni, wọ́n ò lù ú pa ni, wọ́n fún lọ́rùn ni, wọ́n ò fún lọ́rùn ni, wọ́n fún lábẹ́rẹ́ ni, wọ́n ò fún lábẹ́rẹ́ ni. Kọ́mọ gbọ́n sọ̀hún, kọ́mọ gbọ́rùn ṣògo lálákejì hàn tí wọ́n pa náà kí wọ́n mọ̀ kú mọ́. Àwọn míì ń bẹ láyé nù wọn nínú àwọn ọ̀tá Abíọ́lá tí wọ́n lálàáfíà, tí wọ́n ń bẹ lọ́hùn pé kíkú ó tiẹ̀ má wọn kúrò lórí ilẹ̀
Kí ló máa fi mí ṣe?
Láyé ìgbà náà, bàbá tó jẹ́ Olúbàdàn lẹ́nu, bàbá Ládọjà,
Olúwa wò wá o.
Olóyè Tinubu
Ẹni tó dá wa.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn sá kúrò ní Nàìjíríà, wọ́n fọ́n dágbé tí wọ́n láwọn ń ṣẹgbẹ́ NADECO àbí nǹkan nígbà náà. Gbogbo wọn níjọba Abacha ń wá, tí wọ́n ní wọ́n kọ́ ọkọ̀ wọn pé kí wọ́n yanjú wọn. Èyí tó ṣe bí ìgboyà ìyàwó Abíọ́lá tó dúró níjọ́ tí wọ́n pa á, bí kú ilé ọ̀bá pa ni, tòde ò lè pa ni. Ẹni ọmọ ni ní í ṣe ni. Ẹni ó súnmọ́ ìyàwó Abíọ́lá dáadáa ni wọ́n lò, tí ń sọ fún wọn pé ó ti fẹ́ jáde o, ọ̀nà bí báyìí là á gbà o. Wọ́n sì rí wípé wọ́n pa á, wọ́n yìnbọn mọ́ ọn. Kábíyèsí Olódùmarè. Ẹ rántí Sùlẹ́à nìbàdàn, Sùlẹ́à Adédèjì ńbàdàn, Sùlẹ́à àrọ́mọdọ́mọ Balógun. Àwọn ológun èyí náà ni a pa á. Wọ́n wọlé Sùlẹ́à ọ̀sán kan òru kan, wọ́n sì yin Sùlẹ́à níbọn. Ẹníjọ́ wọ́n gbé Sùlẹ́à lọ sí tí wọ́n gbé wá sádé Ọ̀yọ́ hospital, Adé Ọ̀yọ́ Ring Road ni o. Agbẹ́gbọ̀n wa kan lọ ọbẹ̀, ó sì kì í jọ náà. Béèyàn bá jorí àwọn èèyàn sunkún.
Ó fún wa létí àfi ń gbọ́.
Ayé rẹ̀ ní gbé dé hospital tí ń pẹ́, dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú báyìí, ṣùgbọ́n nǹkan ti bàjẹ́.
Ní àlè fi jẹun.
Ẹ tọ́jú mi, ẹ tọ́jú mi.
Tí ó ẹ ṣe rere.
Yẹn sáré gẹ́gẹ́ bíi pé òun náà ti ṣe nọ́ọ̀sì ọ̀fẹ́ yìí.
Lè jẹ́ gbogbo wa.
Balabalabalabala, emergency irú ẹ̀ àrírú ẹ̀ rí. Àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀ nǹkan lọ.
Kékeré kan. Ìtàn orogún méjì ni.
Tẹ́ ẹ bá wádìí ikú
Ọkọ tẹ̀yẹ.
Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì.
Omi sí ìyàwó gidigidi.
Tẹ́ ẹ bá wádìí ikú ẹ̀ dáadáa.
Ìyá lè ṣàbíyamọ.
Tẹ́ ẹ bá wádìí ẹ̀ dáadáa, ó dèrò ọ̀run lónìí.
Ṣàbíyamọ.
Ásídẹ̀ǹtì tó pa Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì, ọwọ́ èèyàn, ọwọ́ òṣèlú wà ń bẹ̀.
Ọmọ ìyàwó rẹ̀ lé ìwé.
Ọwọ́ òṣèlú wà ń bẹ̀ o.
Tó gidi ní ìyálé.
Ó lóun lọ rèé gbaṣọ lẹ́kọ̀ọ́, aṣọ tí wọ́n ó fi ṣe kàǹpé àbí wọ́n fẹ́ fi ṣàjọyọ̀ kan, aṣọ tí wọ́n máa ya àǹkárá tí wọ́n máa ya fọ́tò sí lèbó ni wọ́n wá gbà lẹ́kọ̀ọ́.
Ìbọn papọ̀ mọ́.
Wọ́n wá gba ọ̀nà Old Lagos Road, ibẹ̀ ní ń pè lọ́nà Ìjẹ̀bú báyìí.
Rẹpẹtẹtẹ.
Ọ̀nà ibẹ̀ lẹ́yìn mọ́tò ẹ̀ lásídẹ̀ǹtì.
Lè jẹ́.
Dẹ́fà tó wa mọ́tò kú o, òun ló kú.
Rẹ́dẹ́rẹ́dẹ́.
Bí bàbá tó wa mọ́tò òun Adélábù ń bọ́ bá ẹ̀sẹ̀ kú, torí gbà kan wà wọ́n máa fi hàn wá pé dẹ́rẹ́bà Adélábù ni. Ẹ wà àwọn èèyàn tó ti ṣòṣèlú tó ti kú láyé yìí. Ẹ rántí Adélakùn bá a jí ọ̀làlà àjà fẹsẹ̀ à ń para Jagunlabi oríjà ọyọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ̀rù òbodò, ẹni tí ó wọdò lóminú ń kọ nínú kò sólóṣèlú ẹ̀ ní gbogbo Lágelú.
Ìyálé ló kọ́ wọlé dé.
Ta ni ó jọṣẹ ìran ọlọ́sẹ̀ yìí tọ́wọ́ ẹ̀ wò èèwọ̀ òrìṣà.
Ló bá Ìṣàrò ilé kó rẹ́dẹ́rẹ́dẹ́.
Adélakùn bá a jí olóògùn ọláyà, ó sì jẹ́ ó strong, ọ̀sẹ̀ tí ò lè gbéná wojú ẹ̀.
Bẹ́ẹ̀ lọmọ ìyàwó wọlé dé.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n bá dọ́rọ̀ àtìmọ́lé, wọ́n bá dọ́gba ẹ̀wọ̀n.
Àṣàrò Sẹ́yìn lọmọ ìyàwó.
Ọ̀rọ̀ òṣèlú náà wọ́n fi fàdágòdì o. Nígbà táwọn ìjọba ológun gbàjọba, wọ́n mú wọn máwọn olóṣèlú kan.
Bẹ́ẹ̀ ni ìyàwó wọlé.
Ẹni tí ń jẹpo òrépo jẹ, ẹni tí ń jòrí òróòrí jẹ, tọ́yẹ̀ wọn ó fún lómi, kọ̀sẹ́ńtọ́mọ bí ó ṣe fún un. Ibẹ̀ ni bàbá gbà lọ.
Ọpẹ́lọpẹ́ àwọn Abdulazeez Àìṣekọ́lá Àlàó ńjọ́ náà, àwọn lọ́ọ̀rẹ́ sàbàyàgbàgbà tí wọ́n gba òkú ẹ̀, wọ́n sì sin òkú ẹ̀ gẹ́gẹ́ bí akọni. Abdulazeez tó gba òkú ńjọ́ náà ń kọ́, àná ti dágbére fáyé. Abdulazeez Àìṣekọ́lá Àlàó, ìdá méjì Ìbàdàn tí wọ́n ń pè lẹ́nìkan. Ah! Abdulazeez Àlàó. Àwọn yẹn pọ̀ ní sàrà, pé kéèyàn pọ̀ ní sàrà. Ọ̀gá Àìṣekọ́lá àtúntì ìró ń sàrà rẹ̀ ẹ̀ ń tá a máa fi wé nínú àwọn jẹ́nsí ọmọ òde òní tí à ń wà ń ta àwọn ọba mọ́bì láàmú fi wá Àríṣekọ́lá nínú kéèyàn pọ̀ ní sàrà. Àríṣekọ́lá babalẹ́gbẹ́ kínní lẹ̀ dálẹ̀ ẹgbẹ́ òjú bíi méjì mẹ́ta lọ́ngbà náà, yóò fẹ́ gbẹ́ A ní mọ́tò, yóò fẹ́ gbẹ́ B, yóò fẹ́ gbẹ́ C. Ó lè kó mọ́tò, ó lè kó bọ́ọ̀sì mẹ́fà mẹ́fà fún wọn, ẹ máa fi ṣe kàmpé bẹ́ẹ̀ sì á rí tiẹ̀ wí. Ẹ̀ ń tọ́ bá wọlé nù yín, ó ti sẹ́bùrú méjèèjì àti mẹ́tẹ̀ẹ̀ta. Ẹgbẹ́ tí sì ń rèé ní bí ìjọ náà lọ́hùn, ẹgbẹ́ bàbá Awólọ́wọ̀ àtẹgbẹ́ àwọn bàbá Akínlóye, One Nation, ẹgbẹ́ Ṣàgàrí.
Wọlé pòfẹ́sọ̀ mi.
Ṣàgàrí èèyàn dáadáa.
Pòfẹ́sọ̀ mi dáadáa.
Irú tójú Ṣàgàrí rí láyé.
Ìyàwó gbajúmọ̀.
Níjọ́ kan ṣoṣo, ọmọ Ṣàgàrí bíi mélòó ló kú nínú ìjàmbá mọ́tò. Olóṣèlú wo lójú rẹ̀ rí? Ṣàṣà lolóṣèlú tí èyí fọwọ́ gbé ọmọ sí. Àmọ́ bóyá ègún ni bóyá pè ní. Ṣàṣà bóyá bíi 10%. Bá a bá rántí àwọn tó pọ̀ ń sàrà ń bàdàn, àmọ́ rántí bàbá Adédìbú. Adédìbú, Lámídì Adédìbú, àríyí bí ọmọ ìyá olóbì lọ́jà àbá. Àwọn yẹn náà pọ̀ ń sàrà. Wọ́n bá kówó tí èè jẹun lè fi ṣàlejò. Kìí ṣàfẹ́ kí inú àwọn èèyàn bàjẹ́.
Àjọrè méjìlá yẹn máa lẹ́sọ̀ sí ẹ̀. Àjọrè kó bá dé yẹ gbogbo wa. Ṣé ẹ̀jẹ̀rẹ̀ yóò ẹ̀jẹ̀rẹ̀ ẹ̀jẹ̀rẹ̀ kó bá dé yẹ wa. Ìwà rere ló ní yóò ẹ̀jẹ̀rẹ̀.
Lámídì Adédìbú wọ́pọ̀ ní sàrà. Kìí fẹ́ kébi ọ̀pá àyàn. Bọ́ bá kówó tí ó fi jẹun àtọmọ rẹ̀, ó lè kó fún yàn. Bóyá ẹyẹ lọ rèé náà. Bó ṣe jólóṣèlú tó, ìpayà Ọlọ́run bẹ fún bàbá Adédìbú. Bó ti wulẹ̀ kọ́rọ̀ ó tóbi tó, ẹ bá pè lówó yóò dìde, yóò lọ kírun mọ́sáàsì mbẹ́ńlẹ̀ ẹ̀. Àwọn yẹn àti bàbá Ládọjà wọ́n rí nǹkan múlẹ̀. Ẹ rántí Àlàó Akálà, anáwó bí ẹni tẹ̀ sí ẹ̀yìn èèyàn tẹ́ ẹ pè ní ATM. Àlàó Akálà, ọmọ ìyá Aláró, òun náà pọ̀ ń sàrà gan-an nínú olóṣèlú tó yàwọ́ lọ́wọ́. Òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ níbo ní ń lọ, ta lẹ́rù pé yóò jẹ́ gómìnà bí nǹkan ṣe ń lọ bọ́kọ bọ́ọ̀kọ yìí?
Ọ̀rọ̀ tó ń lọ.
Ó jèrè ọmọ ẹ̀.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ẹ fojú rẹ̀ bá wọlé.
Òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń lọ lọ́wọ́ yìí, ta lẹ́rù pé yóò jẹ́ gómìnà?
Ọ̀rọ̀ tó ń lọ sẹ́.
Ẹgbẹ́ wo ni ó fààyàn kalẹ̀ tí ó sì jọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ kẹ́ Rágbá wọlé o.
Lẹ́yìn ìgbà tí wọ́n ti mú
Lọ́jà oríra ọmọ tuntun wá.
Sàràfà Àlì, Sẹ́nitọ́ Sàràfà Àlì lọ bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà táwọn ẹgbẹ́ ti mú lẹ́yìn lọ Àbújá lọ bá Jàgàbá.
Wé o. Wọ́n
Àgbọ́ finrinfinrin kankan mọ́, gbogbo ọ̀rọ̀ ti lọ odò, ó ti lọ mú mi. Ẹnu àwọn progressive, ẹnu wọn kò pọ̀.
Ní ló ń bá.
Nínú yàrá kan wọ́n ó mú gbogbo wọn sí tí wọ́n ó bá wọn sọ̀rọ̀.
Kò ṣẹlẹ̀ rárá. Ọ̀rọ̀ já ti
Wọ́n yìí sì gbéra wọn lọ kóòtù.
Àwa ò gbọ́dọ̀ gbọ́.
Ẹ̀ ń bá dàn wò.
Ìgbésàn ní tí ẹ ti ń tẹ́. Yẹn ti tó gẹ́. Ariwo rògbé tí ẹ ti ń pa. Ìyẹn ti pọ̀ jù.
Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe primary tí
Kiri
ẹ̀yìn lẹ́yìn ìgbà tí
kọjá. Ayé dákẹ́ ìsọkúsọ.
Gọ́fúnà Ṣèyí Mákindé, lẹ́yìn ìgbà tó ti declare pé òun ó ṣe president, tó sì ti fẹ́ni tí ó ṣe gómìnà tí wọ́n gbé lẹ́yìn tí wọ́n nawọ́ rẹ̀ òkè, àgbá wuyewuye nínú ẹgbẹ́ wọn náà. Oríyọmí Òkìkí ọmọ Amusa tí ń control gbogbo ohun tí wọ́n pè ní grassroots, tọ́lọ̀ ń gbà fún èèyàn náà sì gbà fún. Ṣùgbọ́n ǹjẹ́ òṣèlú yé Oríyọmí? Jẹ́ wọn ò ní fòṣèlú Oríyọmí? Mo ṣe ń wò ó bọ̀, ayé ló fẹ́ràn rẹ̀. Ọ̀rọ̀ Oríyọmí dàbí Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì Adégòkè, báwọn aráàlú ṣe fẹ́ràn Adélábù Adégòkè Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì gan-an níjọ́un, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ràn Oríyọmí. Bẹ́ẹ̀ bá foríyọmí láàyè kọ́ bá ń sọ̀rọ̀ ṣẹ́jú 10 sí 15, ẹ̀ change mind yín o.
Ọ̀rọ̀ tó ń lọ.
Tó o bá fẹ́ fẹ́ràn Oríyọmí, mọ́ gbọ́ campaign rẹ̀. Tó bá bá ọ sọ̀rọ̀ láàrin 20 ìṣẹ́jú, 30 ìṣẹ́jú, tó o bá ìfarabalẹ̀ gbọ́ tó ẹ jágbọ́n tí ó wí, yóò yọ ọlọ́kàn padà o.
Lọ lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń lọ.
Ó ní àwọn point tí ọmọ mú tí ọmọ fi bẹ̀.
Dandan ni.
Ṣùgbọ́n nínú ẹgbẹ́ wọn, àágbọ́ kéde láìpẹ́ yìí lọ́sẹ̀ tá a mú yìí náà láàgbọ́ ẹni ẹgbẹ́ wọn bá torí wọ́n ń pé gbani ọ̀tún ni ó wò ó sí, gbani ó wò ó sí.
Rágbá wọlé o. Wà lọ́jà.
Ntẹ́mi fẹ́ béèrè ni wípé nígbà Oríyọmí tí ń forí fọ́gbá, tí ń forí fàwọ́ káàkiri, níbo ni yòókù wà? Àwọn yòókù wọn àrí poster wọn ń ta, àrí wọn tẹ́lẹ̀. Ó ṣe jẹ́ 9 minutes, ta ló tì wọ́n wá? Ta ló plant wọn?
Bí òbí bá ń kọ tiẹ̀.
Kò dáa.
Ní ló ń bá ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀ rárá. Ọ̀rọ̀ já ti já ti o.
Alágbèrè tó bá gbé tó bá yè, ẹ̀já ká kí hàn pọ́n ṣeun, èèyàn ló gbé tí ò lè gbé.
Ti pọ̀ jù.
Èé ṣe tí mo fi kó Oríyọmí jẹ? Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ wọn ni ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ mọ nǹkan kan pa òṣèlú. Tí Oríyọmí náà bá wọ ara ballot, tó bá wọ ballot, tí wọ́n bá dìbò fún ẹ̀yìn, ọ wọlé, ó tún wọlé, ó ti wà nù tànú. Tẹ́ ẹ bá ń sọ pé ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ lọ dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ mọ nǹkan kan ń pò òṣèlú, à sọ fún yín pé sọ̀rọ̀sọ̀rọ̀ lóríyọmí Hamzat náà, ọmọ mẹ́wàá ń pa òṣèlú o, yóò sì wà nù record rẹ̀ láéláé kó ti díje láti ṣe gómìnà rí. Káàdìbò Ìbàdàn ó mì jìgìjìgì o, torí wípé ẹni tí Adégbóyèga Taofiki nínú ẹgbẹ́ tó ti gbákòótí, ìrìn ó kọrin, ìrìn ó dùn ó, alágbára méjì ó pàdé. Tọ́ba sowó lẹ fẹ́ ná, ẹ bá Taofiki Adégbóyèga ń bẹ̀ o. Tọ́ba ṣèmọ̀yàn àti máa ṣe bọ̀, ó ti pẹ́ o, ìdọ́ǹtè. Adégbóyèga Taofiki ó sì pọ̀ ní sàrà nínú olóṣèlú. Olóṣèlú ó tó pé èèyàn pọ̀ ní sàrà, àwọn ti jẹ onítọ̀hún pa.
Nínú olóṣèlú tí wọ́n máàkì pọ́pọ̀ ní sàrà lọ́wọ́.
Lálàwọ̀ aṣọra láláró. Ẹ̀bẹ̀ lábáyé kó má dé pọ́ sálà wá.
Ẹ tí ì mọ nǹkan kan o. Àwọn ẹgbẹ́ ti Sowore náà, wọ́n ó gbé gómìnà wọn jáde tẹ́ gbọ́ lẹ́nujọ́ mẹ́ta. Ẹ mọ iye ẹgbẹ́ tí ń bẹ ní. Ẹ mọ rí kálukú àwọn ẹgbẹ́ pósítà oríṣiríṣi. Sólùdò ló ṣe nǹkan kan nípínlẹ̀ rẹ̀.
Aṣọra láláró.
Ọlẹ́nbá fẹ́ wá campaign presidency pé òun fẹ́ ṣe ìjọba àpapọ̀ o, ó sì gbọ́dọ̀ mọ́ campaign débẹ̀ ní dé state yẹn. Nínú àlàkalẹ̀ òfin INEC, ó san 50 million. Ìwọ tó bá fẹ́ dìbò gómìnà, ó máa san bíi 30 million. Àwọn tó bá fẹ́ campaign senate,
Àgbà kí wà lọ́jà o. Onírọ́mọ tuntun wọ́n.
ẹ̀ sanwó ni. Bẹ́ẹ̀ ló yẹ ká ṣe fún yín n'Ìbàdàn, torí ńgbà tí a bá wí pé irú ẹ̀yẹ kéré, gbogbo pósà ó ti kún ara ògiri.
Bó bá ti wá pínlẹ̀, ìyẹn ti di dàgbà rò ìgbà nìyẹn. Àgbà kí wà lọ́jà, orí ọmọ tuntun wá.
Ta lẹ̀rù Oríyọmí Hamzat ń bà? Ta ní ń bẹ̀rù Oríyọmí Hamzat? Ta ló gbé elénìní dìde sí i? Ṣé ẹgbẹ́ ni ọ̀fẹ́ toríyọmí ni, àbáwọn kan ní ń lu àwọn kan? Ẹ má jẹun tí ẹ má tí jẹun bẹ́ẹ̀. Ẹ jẹ́ máa ṣàlàyé fún yín wípé ìbò ọdún ní yóò ní agbára. Ní tí kálukú bá ṣe náà ni ó fi campaign. Àríṣe láríkà, àríkà bàbá règùn campaign. Ẹ̀yin bí ẹ bá ní kí ni Ṣèyí Mákindé ṣe, yóò pèsè ẹ̀dẹ́ airport.
Olúwa.
Tẹ́ ẹ bá lẹ̀ dé airport, yóò pè bóyá kẹ́ ẹ lọ gba glasses kẹ́ ẹ lọ́ọ́ fi wò. Ẹ dé sákúlà road ni.
Bí bá jí ní kú.
Òun ló ń ṣe é. Kálukú náà ní ọmọ fi ń tọ́ bá ti ṣe tí ó fi mọ́ yan.
Akẹ́kọ̀ọ́ Olúwa. Má fi yé nínú ràdúrà mi ò wípé.
Tó bá ṣe pé ìjọba ó kéde, ìjọba àpapọ̀ ó kéde project wọ́n ń ṣe, kìí ṣe kékeré o.
Mi ò mo máa ní.
Ìjọba àpapọ̀ ń ṣe project tó pọ̀.
Má jẹ́ tẹ́.
Èyàn ò sì gbọ́dọ̀ pẹ̀lú tí ń jẹ gbèsè ní ṣerú project bẹ́ẹ̀.
Ẹ̀dá mi máa jẹ́.
Kódà táwọn àjọ àgbáyé bá rírú project tá à ń ṣe, wọn ò ní fẹ́ jẹ́ wọn yá orílẹ̀-èdè wa lówó.
Ẹ̀dá mi ní padà lẹ́yìn mi.
Èsè táwọn olóṣèlú fẹ́ràn kí wọ́n máa yáwó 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 yáwó. Bá a ṣe sọ pé owó táwọn ìpínlẹ̀ ń gbà ó peléke yìí, àwọn ìpínlẹ̀ náà tó ń yáwó, àwọn ìpínlẹ̀ náà jẹ gbèsè gan. Ìṣòro tó kan èmi jù, oúnjẹ kó wà nílùú yanturu, kí ètò ẹ̀kọ́ kó wà bíi tayé Awólọ́wọ̀, kẹ́ ẹ sì ṣe ètò ààbò kó múnádóko. Bẹ́ẹ̀ bá lè bá wa finá kún, ẹ ti gba pass mark.
Akẹ́kọ̀ọ́ Olúwa ọba.
Ẹ̀gbọ́n tí mo pè é fún yín o, kó ń jẹ ọ̀pọ̀ ẹ̀yìn irú àpò ráìsì nísìnyí kó di 20,000 àbí kó padà sí bíi 16,000.
Ní kùtùkùtù òwúrọ̀.
Mo gbà pé ẹ̀ try ń bẹ̀ yẹn.
Máa kẹ́kọ̀ọ́ Olúwa.
Kí ààbò ọ wà débi wípé bẹ́ẹ̀ bá fẹ́ lo Òkè Ògùn lálẹ́ yìí, kí wọ́n kó fóònù mi gan-an ní ìsìn pé ẹ ǹlẹ́ sà o, ẹ máa bọ̀ ní Òkè Ògùn, ẹ máa bọ̀ ní Ìṣẹ̀yìn àbí Ìgbòho, ẹ wá, ẹ máa bọ̀.
Dúradúra mi ò. Kó má jẹ́
Tẹ́ ẹ bá ti dé, àti gbé 10 million tẹ́ gbé lálẹ́ yìí, tẹ́ gbé padà, ẹ̀yìn àti gbé lẹ̀ o. Wàhálà àwọn ó ṣe bíi pé wọn gbọ́ ni, torí owó tí wọ́n pè ń kọ̀ tẹ́mi èèyàn.
Ẹ̀dá mi kò ní padà lẹ́yìn mi.
Kéèyàn máa lọ, káyé èèyàn máa já, kí táyà mọ́tò jò lójúgbó, Kéèyàn ó ti fẹ́ẹ̀ kú kó tó tún táyà ṣe. Kílẹ̀ ó súnyàn kẹ́rù ọmọ bàyàn. À ń bọ̀ láti Èkó ńjọ́ kan, ilẹ̀ ṣú, mò ń bọ̀ láti abroad ni. Mo wá ní mi ìfẹ́ sùn lẹ́kọ̀ọ́ ńjọ́ náà. Mo wá gbé drop mọ́tò kan, kódà àwọn aráalé gan ọmọ pé màá dé. Lóru là ń bọ̀ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, àbá mọ́tò kankan lójú títì. Kọ̀pẹ́ o, mo kàn rí mọ́tò kan tí ń tẹ̀lé wa ni. Mo bá sọ fẹ́ni tí ń wa mọ́tò, ara dúró díẹ̀ o, kọ́mọ̀ ṣe pé ẹni tó mọ́tò tó gbé mi ó ti pe àwọn kejì tí wọ́n rọ̀ bù wá. Slow down fún mọ́tò tí ń bọ̀ lẹ́yìn, jẹ́ ó kọjá. Àṣé báwa ṣe ń jáyà wípé àrí mọ́tò kankan lójú pópó, lẹ̀rù ń bà òun náà. Báwa ṣe ń bẹ̀rù pé ẹ̀yìn ká dúró kóhùn ó kọjá, lòun náà ń bẹ̀rù pé ǹjẹ́ àwọn ará bí ò ní mú un mọ́lẹ̀ báyìí. Àwa ṣàjọ ń lọ. Nígbà tá a wá dé tó gate, lọ́wọ́ páàkì làwa páàkì, àyà wa ń já ni àròpó lè ní. Ó ní tóun náà ń rònú, òun náà rò pé àwọn báńdíìtì, àwọn gbọ́mọgbọ́mọ lẹ́yìn náà. Ṣe é rí báyìí? Tẹ́ mọ́ lọ lóru ń jọ̀ ǹtọ́ kéèyàn balẹ̀ dẹ́dẹ́. Níjọ́ kan tí mò ń lọ sùkúù, láyé ìgbà mò ń lọ sùkúù lálákíá, ìrun àkọ́pè.
Ọ̀rẹ́ mi ò pé mi sọ fún mi nítorí pé tinú mi.
Bàbá mi, bàbá ń di obì, Ọlọ́run foríjì wọ́n o, Ọlọ́run gbàbọ́ wọn. Wọ́n bá mú mi, wọ́n bá sọ mí inú ọkọ̀. Ìrun tí a máa ń kọ́kọ́ pè yẹn bíi 3:30 sí 4 lóru. Lọ́wọ́ gbígbọ́. Ààrẹ yẹ gbogbo ojú tútì dúdú. Ọyẹ nsọ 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 ni a mú mi ni mo lọ rèé wọ mọ́tò jọ. Wọ́n sì gbé mi láti Ìbàdàn dé Alákíá. Mo sì sọ̀ lálákíá, gbogbo ojú títì, gbogbo ojú ọ̀nà ìǹtí ẹ̀ wá ríran, gbogbo ẹ̀ wá dúdú. Wọ́n ní ẹ̀yìn ilẹ̀ sú ọmọdé, ó ní òun láyà, bí ọ̀bá láyà ṣé yóò sùn nù gbó. Bó ṣe korí bọ́nù jẹ́ńjẹ́ńjẹ́ńjẹ́ń, ìdajì ẹrù mi àṣé gbogbo ẹ ti já bọ́ọ̀lẹ̀. Láàárọ̀ ọjọ́ kejì, àwọn tí wọ́n ń lọ lọ́nà òkò ni wọ́n sọ pé ẹ̀yìn ẹnìkan ń sọ asọ́lẹ̀, ń sọ asọ́lẹ̀, ń sọ asọ́lẹ̀. Mo lé mi ní mọ̀ pé ń yọ bọ́ lórí mi, sọ̀rẹ́rù ti bà mí jù. Bí ilẹ̀ ṣe súnjọ́ náà tó rúru tó, ń ọ̀rẹ́ ni sọ pé kí lẹ̀ ń fẹ́ ń bẹ̀ wọ́n. Ń rẹ́ ni tọ́tọ́ sí láì. Bí àbá ṣe rú ẹ̀ ní ìsìn, ẹ gbọ́n tí wọ́n fi máa kéde ní ìsìn, tí wọ́n bá ń polówó tíkẹ́ẹ̀tì, wọ́n á ní Lagos to Enugu by road 30,000, Lagos to Enugu by road 30,000, by flight 280,000, by road risk at your own risk 50 million ransom. Tani ọgbọ̀nyùn tí ó fẹ́ wọkọ̀ lẹ̀ẹ́lẹ̀? Èèyàn fẹ́ lọ wọ bàálù 280, wọ́n sì sun owó bàálù kẹ̀kẹ̀kẹ̀. Gbogbo ibi tá a máa wọ bàálù 30,000, 60,000 lọ, wọ́n sì sọ́dọ̀wọ́. Àlọ́ Àbújá ń jò ní àwa bíi mẹ́rin, bíi one point something million la fi wọ bàálù Àbújá tá a lọ, tó ṣe pé látàlákì abọ́yọ́ 100,000, 100,000 kìtì ẹ̀ ní 80, àwọn olé 80 dánwò. Nígbà wọn bá sọ fún ọ pé ọmọ wọkọ̀ ọlẹ̀ ẹ̀, mo wí tèmi. Nígbà onírú aláta, gbogbo àwọn ìyá eléwédú tẹ̀ ń bá wọn pàdé airport, ẹ̀ẹ́rì tí wọ́n ń kéwédú wọnú bàálù, tí wọ́n wá ra ta, wọ́n wá ra ta ń sásá látàbújá. Ṣé ní wọ́tọ́ wá lẹ́mìí ara rẹ̀ lò lọ́wọ́ pé ọwá fèsì ọ̀nà Àbújá wà ń lọ fín Wákàtí 6 sí 7.5 tó lò kó tó d'Àbújá o. Tó bá sẹ́ni tó ní BP, BP rẹ̀ ó ti high. Àgàgà kó tiẹ̀ jálẹ̀. Èmi ò tiẹ̀ lè lọ bẹ́yìn, ó fún mi lọ́dẹ́ mílíọ̀nù. Ní ilé koríbọ̀nà Àbújá nù mọ́tò lálẹ́. Ibi táyé ibi tí ìlú wa bàjẹ́ dé nu. Mo lọ sọ́dọ̀ Abbey. À ń travel láti bí irú ìlú kan, láti bí irú bíi lọ sí Adó Èkìtì. Bí ká pé èèyàn gbéra láti Èkó tí ń lọ Adó Èkìtì. Train la wá fẹ́ wọ̀. Mọ́gàjí Abbey, ọ̀dọ́ ẹ̀ mọ́ wà ní Germany. Àwa jí ló wọ́n wá ní ká kọ́kọ́ sùn díẹ̀ torí wà ní train tá a lọ wọ̀. Ẹsẹ̀ la fi cross tá a fi bọ́ síbi train station. Níbi train station yẹn, tẹ́ wọ bẹ̀, inú gbólẹ̀ gbàdé bẹ̀. Kò sẹ́ni tó pé kí ni kílẹ̀ ń wò ń bẹ̀. Aago 1 òru lára tíkẹ́ẹ̀tì tá a lọ. Ó sì gbé wa láti bí irú àbí ká mọ̀ pé láti kó wọ́n open go.
Àti olóyè Sunday Igboho. Èmi ò pé bí wọ́n ṣe buwọ́ lu nǹkan yẹn ò dáa o. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tèmi fojú wò nídàká tèmi ni o. Ẹ wo àwọn ìjọba gómìnà gómìnà ilẹ̀ Yorùbá yìí. Àwọn yẹn lèmi ò bá rò pé ó yẹ kí wọ́n pera wọn jọ láti wò pé àwa la fẹ́ nídìí Sunday fúnlẹ̀ Yorùbá, láti wá lọ gba priority látọ̀dọ̀ Tinubu tó jẹ́ ààrẹ wa. Torí bí àwọn ṣe lọ gbà direct o, èmi fojú wò bẹ́ẹ̀ ni o. Ǹjẹ́ nǹkan yẹn, ǹjẹ́ kò ní máa kọdíra wọn nígbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ tí ó máa wò pé ti gómìnà bá wo, tí ó máa wò pé tàwọn àmọ̀tẹ́kùn yẹn bá wo, tó bá dẹ̀ ń lò bá yẹn, ètò ààbò yẹn ò ní í múlẹ̀ o. Ọ́ndà àwọn gómìnà yìí, àwọn gómìnà yìí wà sírú olóyè Sunday yẹn sí ọ̀dọ̀ àwọn bí àwọn ọba, àwọn ọba yóò wá fi yún ṣe ìkàn níbi tí àmọ̀tẹ́kùn bá wá jáde, àwọn wà pàṣẹ fúnrú tiẹ̀ pé ìyá lọ ṣe irú iṣẹ́ báyìí, ìjọba ló fún wa láṣẹ láti ṣe bẹ́ẹ̀. Nígbà páàrọ̀ ọba ká mọ́ ló tó wá kan irú Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá kàn wá lò pé kí ìjọba àpapọ̀ ló ti ní.